Audio Jungle.
Ìròyìn fàlàfàlà.
Ǹjẹ́ a tún kú dédé àsìkò yìí nínú gbogbo tí ẹ ti ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, ìkànnì ìròyìn fàlàfàlà, níbi tí a ti ń mú àjààbálẹ̀ ìròyìn lórí ohun gbogbo tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wá sí etí ìgbọ́ yín. Ojú tí ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, èyí tí ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di láṣẹ Elédùmarè. Olúwatọ́pẹ́ Olúwaṣeun loníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Àjọ NEMA mà ti pín àwọn ohun èlò amáyédẹrùn fún àwọn tí ó farapa nínú àjálù ìbúgbàmù epo pẹtiró tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto mà ti tẹ àwọn afurasí ọ̀daràn kan báyìí lórí ẹ̀sùn olè jíjà. Olùrànlọ́wọ́ fún Ààrẹ Muhammadu Buhari, ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, mà ti bu ẹnu àtẹ́ lu bí Peter Obi ṣe kọ etí ikún tí kò sì bìkítà lórí ikú ọmọ ogun EFCC kan tí ó wáyé ní ìpínlẹ̀ rẹ̀. Àjọ tí ó ń rí sí ohun tí à ń jẹ àti oògùn tí à ń lò ní orílẹ̀-èdè yìí, ìyún àjọ NAFDAC, mà ti gbé ilé ìkọ́jàpamọ́ kan tì báyìí ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Olùrànlọ́wọ́ fún ààrẹ àná, ìyún ààrẹ Buhari lórílẹ̀-èdè yìí ni ó mà ti bu ẹnu àtẹ́ lu bí Peter Obi ṣe kọ etí ikún sí ìṣẹ̀lẹ̀ ikú ọmọ ogun EFCC kan ní ìpínlẹ̀ rẹ̀. Bashir Ahmad, olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ àná, ìyún ààrẹ Muhammadu Buhari, ni ó mà ti bu ẹnu àtẹ́ lu Peter Obi, olùdíje tẹ́lẹ̀ rí fún ipò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ àkóso ẹgbẹ́ Labour Party lẹ́gbẹ́ àkóso ẹgbẹ́ òṣèlú Labour Party, látàrí bí onítọ̀hún ṣe dákẹ́ tí kò sì fohùn lédè lórí bí Aminu Sahabi, ọ̀kan lára àwọn ọmọ ogun EFCC, ṣe di olóògbé ní ìpínlẹ̀ rẹ̀, ìpínlẹ̀ Anambra. Nínú àtẹ̀jíṣẹ́ kan tí Ahmed fi léde lórí X rẹ̀ ni ó ti ṣàlàyé pé òun lérò pé Peter Obi yóò tilẹ̀ fi ìbákẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àjọ EFCC àti àwọn mọ̀lẹ́bí olóògbé náà, kí ó sì kọjú kíkorò sí bí Aminu Sahabi ṣe di pípa nípakúpa nígbà tí ó ń ṣe iṣẹ́ tí ìjọba gbé lé e lọ́wọ́ látọwọ́ afurasí oníjìbìtì kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joshua Chukwubueze Ikechukwu, ẹni tí Aminu tọpa rẹ̀ títí dé ìpínlẹ̀ Anambra tí ó sì ṣekú pa Aminu ní ìpínlẹ̀ Anambra. Ó ṣàlàyé síwájú wípé ohun ẹ̀dùn ni fún òun ní bí Peter Obi kò tilẹ̀ bìkítà lórí ọ̀rọ̀ náà, nígbà tí ó sì jẹ́ wípé ìpínlẹ̀ rẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Nígbà tí ó jẹ́ pé ìpínlẹ̀ rẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá mà ti tẹ afurasí ọ̀daràn kan ní ìpínlẹ̀ Sokoto báyìí lórí ẹ̀sùn olè jíjà. Nínú ọ̀rọ̀ tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Sokoto, DSP Ahmed Rafiu, bá àwọn oníròyìn sọ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 21 oṣù kínní ọdún yìí ni ó ti fi léde pé ọwọ́ àwọn ti tẹ àwọn ọ̀daràn mẹ́ta kan báyìí tí orúkọ wọn ń jẹ́ Maishanu Auwal, Yahuza Tukur àti Abdulrahman Abbas, látàrí bí wọ́n ṣe gbìmọ̀ papọ̀ tí wọ́n sì já Ladan Muhammad, olùdarí agbègbè fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ náà lólè ní ọjọ́ 17 oṣù kínní ọdún 2025 ní déédéé aago 2:30, tí wọ́n sì jí KVA Lavender mẹ́ta, bátìrì ọkọ̀ mẹ́ta, ẹ̀rọ amóhuntutù kan, táyà mọ́tò tuntun kan, táyà mọ́tò ìjọba tuntun kan àti ẹ̀rọ amóhùnmáwòrán kan. Ó ṣàlàyé pé lẹ́yìn tí Muhammad fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá agbègbè náà létí ni wọ́n bẹ̀rẹ̀ ìwádìí wọn. Nínú ìwádìí tí wọ́n ṣe ni ó ti hàn gbangba pé Maishanu Auwal, ẹni tí ó jẹ́ gatekeeper fún ọ́fíìsì Muhammad yìí, ni ó gbìmọ̀ papọ̀ pẹ̀lú Ismaila Ahmed láti jí àwọn dúkìá náà, tí Yahuza Tukur àti Abdulrahman Abbas sì bá wọn kó àwọn ẹrù náà pamọ́. Rufai ṣàlàyé síwájú pé àwọn afurasí náà ni ó ti wà ní Rufai ṣàlàyé síwájú sí i pé àwọn afurasí náà ni ó ti wà ní ìkámọ́ wọn lẹ́yìn tí àwọn ti gba àwọn dúkìá tí wọ́n jí náà.
Kọmíṣánná ọlọ́pàá fún ìpínlẹ̀ náà, CP Ahmed Musa, gbóríyìn fún iṣẹ́ takuntakun tí àwọn ọlọ́pàá ṣe ní ìpínlẹ̀ náà, ó sì tẹnumọ́ ìṣe pàtàkì àtìlẹ́yìn àwọn ènìyàn agbègbè náà pẹ̀lú àwọn agbófinró kí àwọn agbófinró bá lè kápá àwọn ọ̀daràn tí ó kù ní agbègbè náà. Àjọ NEMA mà ti pín àwọn ohun èlò amáyédẹrùn fún àwọn tí ó farapa nínú àjálù ìbúgbàmù epo bẹtiró tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger. Àjọ NEMA tí àpèjá orúkọ rẹ̀ ń jẹ́ National Emergency Management Agency, àjọ tí ó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè yìí, ni ó mà ti pín àwọn ohun èlò amáyédẹrùn fún àwọn mọ̀lẹ́bí tí ó sọ ẹbí wọn nù àti àwọn tí ó farapa nínú ìbúgbàmù epo pẹtiró tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger ní àárọ̀ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 17 oṣù kínní ọdún 2025 nítòsí Dikko Maje Road tí ó wà níkojú Badagry Station, níbi tí àjálù náà ti wáyé nígbà tí ọkọ̀ àjàgbé kan ń da epo tí ó wà nínú rẹ̀ sínú òmíràn, tí iná sì bọ́ sí epo náà látàrí ẹ̀rọ jẹnẹrétọ̀ kan tí ó wà nítòsí, léyìí tí ó gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí kò dín ní 90 báyìí, tí àwọn tí ó tó 70 sì wà ní ilé ìwòsàn lọ́wọ́lọ́wọ́. Mrs Zubaida Umar, adarí àgbà fún àjọ NEMA yìí, ṣàlàyé pé ìrànwọ́ tí àwọn ṣe fún àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ náà kàn ni ó wà ní ìbámu pẹ̀lú àṣẹ tí ààrẹ orílẹ̀-èdè yìí, ìyún Ààrẹ Bọ́lá Tinubu pa àti ìfaramọ́ ìjọba àpapọ̀ láti ran agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lọ́wọ́ àti láti mú kí agbègbè náà ó padà bọ̀ sípò. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó dúpẹ́, ó sì dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo àwọn tí ó kópa nínú dídóòlà ẹ̀mí ní àsìkò tí àjálù náà ṣẹlẹ̀, tí kò sì jẹ́ kí àjálù náà ju bí ó ti mọ lọ. Ó sì tún ṣe àtẹnumọ́ ìdí tí ó yẹ kí àwọn ènìyàn agbègbè náà ó mú ní pàtàkì láti máa gbáradì de ìgbà ewu bẹ́ẹ̀. Àjọ tí ó ń rí sí ohun tí à ń jẹ àti oògùn tí à ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà mà ti gbé ilé ìkónǹkanpamọ́sí kan tì ní ìpínlẹ̀ Kaduna látàrí bí wọ́n ṣe bá àwọn ọjà tí ọjọ́ ti kọjá lórí rẹ̀ tí iye owó rẹ̀ sì tó 85 mílíọ̀nù náírà, ìyún ₦75 million nínú ilé náà. Látàrí bí wọ́n ṣe bá àwọn ọjà tí ọjọ́ ti kọjá lórí rẹ̀ tí iye owó rẹ̀ sì tó 85 mílíọ̀nù náírà nínú ilé ìkọ́jàpamọ́sí kan tí ó wà ní ìpínlẹ̀ Kaduna. Àjọ tí ó ń rí sí ohun tí à ń jẹ àti oògùn tí à ń lò ní orílẹ̀-èdè yìí mà ti gbé ilé ìkónǹkanpamọ́sí náà tì báyìí. Ilé ìkónǹkanpamọ́sí tí orúkọ rẹ̀ ń jẹ́ Amanat.com tí ó wà ní PPZA Bajida Street nítòsí Kano Road àti New Ògbómọ̀ṣọ́ Road ní ìlú Kaduna, lẹ́yìn tí wọ́n gba àwọn ọjà tí ọjọ́ ti lọ lórí rẹ̀ náà kúrò lọ́wọ́ wọn. Nínú ọ̀rọ̀ tí adarí fún iṣẹ́ ìwádìí fún àjọ NAFDAC, Sahaba Muhammad, fi léde ní ọjọ́ Ìṣẹ́gun ni ó ti ṣàlàyé pé àwọn yóò fi ìjìyà tí ó tọ́ jẹ adarí ilé ìkọ́jàpamọ́sí náà láti lè jẹ́ kí ìṣẹ̀lẹ̀ náà ó jẹ́ ìkìlọ̀ fún àwọn mìíràn tí ó ń ṣe irú iṣẹ́ láabi náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó rọ àwọn ènìyàn àwùjọ láti máa ṣọ́ra kí wọ́n sì kíyèsára nígbà tí wọ́n bá ń ra àwọn ọjà tí ọjọ́ máa ń lọ lórí rẹ̀, àti pé kí wọ́n mú ẹjọ́ ilé-iṣẹ́ tí wọ́n bá rí i pé ó ń ta ọjà tí ọjọ́ ti lọ lórí rẹ̀ lọ sí ilé-iṣẹ́ NAFDAC tí ó bá wà nítòsí wọn. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti àsìkò yìí. Ojú tí ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di láṣẹ Elédùmarè. Ẹni tí ó ṣe àkójọpọ̀ ìròyìn náà tí ó sì mú wá sí ojú móhùnmáwòrán ni Olúwatópẹ́ Olúwaṣeun.
Ìròyìn fàlàfàlà.